Àfìgbà tẹ́ ẹ tẹ́ tẹ́ńtẹ́bò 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 tẹ́ńtẹ́bò, àfìgbà tẹ́ ẹ tẹ́. Àǹtí Tọ́pẹ́, ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ń gùn kì í bọ̀, tó yẹ kẹ́ wọ́nà àti gbé sókè nígbà ẹ wá bọ́ sí irú bẹ̀rùn tẹ́ ẹ̀ ń kọrin pé onídùúró rẹ̀ ò ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, sẹ́yìn gan ní Holy Spirit ni? Holy Spirit tí ò sọ fún yín pé Ọlọ́run àjànàkú kò yẹ kẹ́ máa kọ́ bẹ́ẹ̀. Holy Spirit tí ò sọ fún yín nígbà tẹ́ ẹ ní ọtí Jésù ń pa yín, ọtí Jésù ń pa yín. Holy Spirit tí ò sọ fún yín irú ijó tẹ́ ẹ máa jó, ẹ̀ ń jójó bí ẹjọ́ àwọn ọmọ aṣẹ́wó káàkiri. Holy Spirit yín ò sọ fún yín nígbà náà. Ẹ wá gbọ́, èèyàn mélòó ló ń mọ ọmọ tẹ́lẹ̀ mẹ́ni tó kọrin un nígbà tẹ́ ẹ sì wá gbógun ayé rẹ̀ tẹ́ ẹ gbéga nípa ọ̀rọ̀ tọ̀. Ẹni tí ó sì sọ tó gun ayé mi ó fi bú jáde, ó yá jẹ́ kó máa sì sọ. Ẹni tí ó sì kọ tó gun ayé mi ó fi bú jáde, ó yá jẹ́ kó máa sì kọ. Ẹni tí ó sì wàwù tó gun ayé mi ó fi bú jáde, ó yá jẹ́ kó máa sì wàwù. Ẹni tí ó sì ọ̀rọ̀ sọ tí ó sọ wípé Dangote ló bí mi kí ìyá mi ó tó lọ rì márì, ó yá jẹ́ kó máa sì sọ, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ gùn.